Lórí ìdìtẹ̀gbàjọba ní Niger, ẹgbẹ́ CAN kìlọ̀ fún Tinubu. Ẹgbẹ́ àwọn onígbàgbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Christian Association of Nigeria (CAN), ti ké sí ààrẹ orílẹ̀‐èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, láti yàgò fún ohunkóhun tó lè bí ìjà láàrin orílẹ̀‐èdè Nàìjíríà àti ilẹ̀ olómìnira Niger. Wọ́n ní tó bá jẹ́ ọ̀nà láti mú kí ìjọba àwa-arawa padà bọ̀ sílùú náà, tó sì jẹ́ pé ìgbàgbọ́ nínú ìjọba alágbádá ló mú kí ààrẹ máa wá ọ̀nà tí rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ nílẹ̀ Niger yóò ṣe wá sópin, níṣe ni kí wọ́n túbọ̀ máa bá àwọn èèyàn náà sọ̀rọ̀ dípò àwọn ọmọ ogun tí wọ́n fẹ́ gbé dìde láti lọ bá àwọn tó fi ọ̀tẹ̀ lé ààrẹ Mohamed Bazoum kúrò lórí ipò rẹ̀. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹjọ ọdún yìí ní ààrẹ ẹgbẹ́ CAN, Bishop Daniel Oko, sọ̀rọ̀ náà nílùú Àbújá lórúkọ gbogbo ọmọ ẹgbẹ́ onígbàgbọ́ yìí pé àwọn gbóṣùbà káre fún ààrẹ Tinubu àtàwọn tó jẹ́ olórí nínú àjọ àwọn olórí orílẹ̀-èdè apá ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà ECOWAS. Ó ní wọ́n kú iṣẹ́ takuntakun lórí gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti má ṣe jẹ́ kí ìdìtẹ̀gbàjọba àwọn ológun wáyé nílẹ̀ Áfíríkà. Bákan náà ló ní àwọn tún lù wọ́n lọ́gọ ẹnu lórí ọgbọ́n inú tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí láti fi yanjú wàhálà táwọn alámùlétì wa lórílẹ̀‐èdè Niger ń kojú lọ́wọ́. Ó ní agbóṣùbà káre fún ààrẹ Tinubu lórí ọgbọ́n tí wọ́n lò, àgàgà pẹ̀lú bí wọ́n ṣe rán àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ọ̀gágun Abdulsalam Abubakar ṣáájú wọn láti lọ bá àwọn aláṣẹ ilẹ̀ Niger sọ̀rọ̀. Bákan náà ni a tún gbóríyìn fún Sultan Sokoto, Alhaji Saad Abubakar kẹta, lórí ìgbésẹ̀ tí wọ́n gbé láti yanjú ọ̀rọ̀ náà. Gbogbo akitiyan yìí ṣàfihàn ẹ̀mí ìṣọ̀kan àti àjọṣepọ̀ àwọn adarí ilẹ̀ Nàìjíríà tí wọn kò fi ti ẹ̀sìn tàbí ẹ̀yà ṣe láti rí i dájú pé àlàáfíà jọba lágbègbè wa. Ẹgbẹ́ CAN tún gbóṣùbà káre fún àwọn adarí Nàìjíríà míì tí wọ́n ti lọ bá àwọn adarí ilẹ̀ Niger sọ̀rọ̀. Láìsí àní-àní, gbogbo ọgbọ́n inú tí wọ́n ta yìí kò ní ṣàì kó ipa rere lórí bí àlàáfíà yóò ṣe padà sí orílẹ̀-èdè Niger. CAN ní gẹ́gẹ́ bí àjọ kan tó ń pè fún ìdájọ́ òdodo, àlàáfíà àti ìṣọ̀kan, àwọn rọ ààrẹ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí olórí àjọ ECOWAS láti má ṣe dámọ̀ràn pé òun yóò fi ogun yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Wọ́n ní ìjùmọ̀sọ̀rọ̀pọ̀ lójúnà àti lè wá ojútùú sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ èyí tí wọ́n ti ra wọlé náà ní kí wọ́n máa bá lọ, nítorí ìgbésẹ̀ ogun tàbí ìjà tí wọ́n bá fẹ́ gbé nísinsìnyí kò ní ṣàì bí wàhálà àti ọ̀tá láàrin orílẹ̀-èdè Niger àti ilẹ̀ Nàìjíríà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.